Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní ọ̀sán gan lọ́jọ́ kan, mo kàn rí pé ojú méjèèjì pọ́n. Ìgbà tó pọ́n yẹn, mo wá lọ sí hospital ní Stephen Biko. Ní South Africa ni mo wà, ní mo gbé ní Pretoria North.
Orílẹ̀-èdè wo nìyẹn? Okay.
So mo wá lọ sí hospital, wọ́n ṣà fún mi ní eye drop. So lẹ́yìn ìgbà yẹn, wá lẹ́yìn ọ̀sẹ̀ kan, kíní yẹn tún padà, kíní kan wá move nínú ẹ̀.
Nǹkan kan move nínú ojú yín.
Wá bẹ́ẹ̀ nínú ojú yẹn bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mi wá dé, ní, "Kí ló ṣẹlẹ̀?" Orí ẹ̀jẹ̀ ti kúnlẹ̀lẹ̀ pẹ̀lú ìgò tó rí. Mo ṣe wá wò ní, kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní pé káwọn arrange fún mi kí n padà sí Nàìjíríà ní UCH.
Wọ́n á gbé yín padà wá sí.
Nípa pẹ́ sí Nàìjíríà. So wọ́n á lọ gbìyànjú UCH. So ìyẹn fún ti bẹ́ẹ̀.
Ìgbà tẹ́ dé UCH ńbàdàn, kí ló ṣẹlẹ̀?
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀n ẹ̀yin èèyàn wa yíká orílẹ̀-èdè àgbáyé, ṣé bí Yorùbá máa ń pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún onítọ̀hún, ẹnìkejì ẹ ló jẹ́, ó sàn ó dáa kó tọ́jú ẹ̀. Mo láwọn èèyàn kan ń bì yìí tí ń béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wọn kẹ́ ẹ lè mọ ọ̀nà tó ṣeé ṣe kédùmàrè fi sí yín lọ́kàn láti ràn wọ́n lọ́wọ́. Ẹ bá ń dákọ yín.
Orúkọ mi ni Ahmed Abiodun Taofik.
Ẹ máa bá mi sọ̀rọ̀ sókè dáadáa.
Orúkọ mi ni Ahmed Abiodun Taofik.
Ẹ lọ́sọ̀ ọmọ ọdún mélòó báyìí?
Ó lọ bí 43 years báyìí.
Ẹ ní ìpèníjà ojú.
Bẹ́ẹ̀ ni sà.
Báwo nìyẹn ṣe jẹ́?
Kò ń ṣe Nàìjíríà ló ti bẹ̀rẹ̀. Torí electrical engineer ni iṣẹ́ tí mo ń ṣe, tẹ́ pé àwọn winding of coils of generators, both wiring nǹkan bẹ́ẹ̀, electric motors. Mo wá pé jẹ́ kí n gbìyànjú kí n kúrò Nàìjíríà, mo lọ Ghana. Mo tún lọ sí Burkina Faso, mo lọ Mali, mo tún wá lọ South Africa. Mo fẹ́ máa prepare láti gba àwọn ìwé ní South Africa láti pé kí n máa lọ sí America or Canada or Dublin. Ìpèníjà ojú dé. Ìgbà yẹn, a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ti kúnlẹ̀, tí mo ti gbọ́bẹ̀ sókè, tí mo ti fẹ́ para mi pé ìrìnàjò ayé ti tán. Torí mo pé ó ti parí. Èmi tó jẹ́ pé wọn ò bí mi bẹ́ẹ̀, kò easy. Láti pé kí èèyàn wá, kó wá go blind, kó má ríran mọ́. But àmọ́ a ṣáà dúpẹ́ pé Ọlọ́run ò ṣáà pa mí.
Báwo ni ìṣòro ojú yẹn ṣe bẹ̀rẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní ọ̀sán gan lọ́jọ́ kan, mo kàn rí pé ojú méjèèjì pọ́n. Ìgbà tó pọ́n yẹn, mo wá lọ sí hospital ní Stephen Biko. Ní South Africa ni mo wà, ní mo gbé ní Pretoria North.
Orílẹ̀-èdè wo nìyẹn? Okay.
So mo wá lọ sí hospital, wọ́n ṣà fún mi ní eye drop. So lẹ́yìn ìgbà yẹn, wá lẹ́yìn ọ̀sẹ̀ kan, kíní yẹn tún padà, kíní kan wá move nínú ẹ̀.
Nǹkan kan move nínú ojú yín.
Wá bẹ́ẹ̀ nínú ojú yẹn bẹ́ẹ̀ ni. So ìyẹn nínú ojú yẹn. So bó ṣe wá ní kí n lọ sí ọ̀dọ̀ àwọn optometrist yẹn, wọ́n ní àwọn rí inflammation. From there wọ́n direct mi lọ sí hospital finally. Pé kí n, pé kí wọ́n lọ ṣàyẹ̀wò, wọ́n ṣe diabetic.
Ìyá, fóònù yín ní dùn àbí?
Ẹ lọ pick ẹ̀ níta.
Ń gbọ́ yín.
So wọ́n ṣe àyẹ̀wò diabetic. Wọ́n bẹ́ẹ̀ wọ́n tún ṣe HIV, wọ́n ní kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ yẹn.
Diabetics.
So lẹ́yìn ìgbà yẹn wọ́n náà bẹ́ẹ̀, lẹ́yìn ìgbà yẹn wọ́n ní àwọn rí retina pé àwọn máa ṣe surgery ni.
Negative ní méjèèjì mú wá. Okay.
So wọ́n wá ṣe surgery yẹn ti right eye yìí nígbà yẹn. So lẹ́yìn oṣù 6, mo kàn sùn, mo kàn jí, mo kàn rí pé ẹ̀jẹ̀ kan yọ ní ojú ti right, ti left eléyìí.
Ẹ ṣì ń ríran gbà yẹn.
Nígbà yẹn mo sì ń ríran pẹ̀lú ojú eléyìí nígbà yẹn. But eléyìí tí wọ́n ṣe yẹn kò wá okay nígbà yẹn.
Okay.
So ìyẹn ti right one kò wá okay bẹ́ẹ̀.
Ìyẹn ti right. Báwo?
Lẹ́yìn oṣù 6 mo kàn lajú, mo pé ẹ̀jẹ̀ yọ ní ẹ̀yìn ojú yẹn. Ìyẹn tó bá wò níwájú kò lè bọ̀ ní ẹ̀yìn yẹn. Mo lọ sí hospital nìyẹn. Wọ́n ní kí ni ẹ máa ṣe? Wọ́n ní àwọn tó máa ṣe surgery ni. Ah, eléyìí tẹ ṣe tí ó wà okay. Okay, kí ni percentage tẹ lè, kí ni guarantee? Wọ́n ní pé 10% out of 100. Ibi tí mo ti wà disorganized pé mi ò tiẹ̀ mọ̀ nǹkan tí mò ń ṣe mọ́. Àwọn ọ̀rẹ́ mi tó gbé mi lọ, mo ní mo tó ṣẹlẹ̀ ni pé kí wọ́n gbé mi ya ilé kan náà méjì pẹ̀lú àwọn mẹ́ta la gbé tẹ́lẹ̀.
Ó rí pé kan wá fún ẹnìkan lóyún pé kó pàtó fẹ́ bímọ lọ gba ilé. So èèyàn dẹ̀ tí wá bímọ. Wọ́n á ní tó bá ṣe ń lọ kó gbé mi ya ilé wọn. So ìgbà tá máa fi dé iwájú ilé wọn tó yẹ kó dẹ̀ stop. Ó ní pé ká máa lọ kó bá dijọ́ mi. Kò dẹ̀ sí nǹkan méjì tí mo fẹ́ ṣe ni pé mo fẹ́ lọ dágbére fún ọmọ ẹ pé ó dìgbà. Mo ti determine pé mo fẹ́, ó ti pé mo lọ para mi ni. Bọ́n dẹ̀ ṣe gbé mi délé táwọn release ẹ̀ padà. So ẹni tá jọ ní South Africa yẹn bẹ́ẹ̀ ni, ní Pretoria North yẹn.
Ìyẹn ní South Africa yẹn. Okay.
So wọ́n ṣe drop mi táwọn tí kejì mi náà sin ọ̀rẹ́ wa yẹn lọ. Mo ṣe tilẹ̀kùn lẹ́yìn, mo ṣe lọ mú ọ̀bẹ tí mo kúnlẹ̀. Mo ti gbé ọ̀bẹ sókè, mo fẹ́ gúnra mi. Glass cup wọ́n ti, ó ti jábọ́ tí mo ti tẹ̀lé mọ́lẹ̀ fún tí mi tẹ̀ mọ́ anything. Tẹ́ pé máa gbé sókè báyìí pé kí n stab ara mi báyìí. Mi ò mọ ẹ̀mí tó wọnú mi. Ọlọ́run nìkan ló kàn ṣá mọ̀. Mo ṣáà fi escape díẹ̀ tí mo fi lọ lie down. So tọ́rẹ́ mi wá dé, ó ní, "Ah, kí ló ṣẹlẹ̀?" Orí ẹ̀jẹ̀ ti kúnlẹ̀ lẹ̀ pẹ̀lú ìgò tó rí. Ah, mo ṣe wá wò mí, ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n á ní pé káwọn arrange fún mi kí n padà sí Nàìjíríà ní UCH.
Wọ́n á gbé yín padà wá sí.
Wọ́n padà sí Nàìjíríà. So wọ́n á lọ gbìyànjú ní UCH. So ìyẹn fún ti
Ìgbà tẹ́ dé UCH n'Ìbàdàn, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní àwọn rí retina detachment àti cataract. So wọ́n ní àwọn máa kọ́ clear cataract yẹn náà lẹ́yìn 2 months kí n padà wá ṣe retina yẹn. Ah, a dẹ̀ gbìyànjú. Wọ́n ṣe àwọ̀ owó, wọ́n ṣe cataract yẹn. Ó wá kún ká ṣe retina, kò wá sí owó láti fi padà lọ. Nígbà tí màá fi padà lọ later, wọ́n ní pé ó ti wà too late. Wípé torí retina ojú yẹn àti lens yẹn, ó ti lẹ̀ papọ̀, pé vein yẹn náà ti weak, pé kí n máa lọ live pẹ̀lú ẹ̀. Ah, lẹ́yìn ìgbà yẹn náà, mo ti fẹ́, àìmọye ìgbà tí mo ti fẹ́ mú sniper, pé kí mo tún dúró ṣe láyé, pé kí mo tún dúró ṣe láyé. Lẹ́yìn ìgbà yẹn náà, Ọlọ́run ṣáà tún kó mi yọ tí mi ò tí fi para mi.
Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ṣé ti fẹ́yàwó?
Mi ò tí ì fẹ́yàwó because gbogbo ìgbà yẹn mo ń ronú pé mi ò tí ì bímọ, mi ò tí ì lọ, mi ò tí ì níyàwó, but ìrònú ikú ni mo ti wá tún rò pé kí tiẹ̀ tó kú because ìgbà yẹn kò easy yẹn pé tí mo ti wà okay, tí mo lówó tẹ́lẹ̀, tẹ́ pé bá need owó máa rí, tí mi ò rẹ́ máa nǹkan mí dẹ̀ máa ṣẹlẹ̀ náà. But ìgbà tí mo wá fi òpin sí ikú nígbà tí mo wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi. So èmi wà ní kùlé, mò ń ké, mo ní Ọlọ́run kí ló dá mi sáyé fún? Kí mo wá ṣe láyé báyìí? Ó ṣe kú mú mi sókè, kúkú máa lọ. Yeah, because àwọn kí tó travel gba àwọn tí yẹ kí n help, tí ò sí help tí mo lè ṣe ẹ mọ̀. Ó ń ká mi lára mọ́ra wọn lókè. Mo ṣáà ṣe ń ké nígbà yẹn lẹ́yìnkùlé yẹn. Ọlọ́run kó mú mi lọ, kó máa kí ló kú dá mi fún. Nígbà tí màá padà wọlé, tó máa dọwọ́ bí nǹkan bí 7:30. Ìrọ̀lẹ́ ni ìgbà tí mò ń sọ yìí, ìgbà tó máa di 7:30 lẹ́gbọ́n mi bá àwọn sùn nílé. Wọ́n bá jí mi pé kí ni mò ń bá Ọlọ́run fà? Mi ò bá Ọlọ́run fà nǹkan. Wọ́n ní òun bá Ọlọ́run fà nǹkan sẹ́. Ọlọ́run la máa kú ni. Mò ń tọrọ ikú ni. Ó dàbí kí a so ẹran mọ́lẹ̀, kí okùn wà lọ́rùn, kí èèyàn máa fókùn mọ́ lọ́rùn. Kí èèyàn ṣe ń gbàdúrà kó máa fúnkùn mọ́ lọ́rùn. Pé, má dán ẹ wò mọ́. Ìgbà yẹn ni mi ò ronú pé Ọlọ́run fẹ́ kí n ṣe, ó sì ní nǹkan tí fẹ́ ṣe láyé.
Ẹ tó ọmọ ọdún mélòó nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Eléyìí tí mo ṣe tí ojú yìí ń gbà yẹn, 2011 stroke 2012 ni mo sọ yìí, ìyẹn ti ìgbéjà ojú yìí ẹ̀. 2011 stroke 2012 ìgbà yẹn. Ní ìgbà yẹn.
A wà ní 2023 báyìí tí yóò tán láìpẹ́ yìí. Ẹ ti wá níyàwó báyìí?
Mo ṣe, mo wá marry ọdún tó kọjá ni mo bímọ. Mo ti níyàwó báyìí. So ọmọ mi kan, October tí a lò tán yìí, ni ìyàwó, ni ọmọ mi pé 1 year old.
Ìyàwó yín náà ló gbé yín wá síbí tẹ́jọ́ wá?
Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́ mummy wa.
Yes, sir.
Inú yín ó dùn, ọkàn yín ó balẹ̀, ẹ ní dààmú, ẹ rojú, ẹ ráàyè, ẹ jèrè ọmọ yín. Kí ló kọ yín?
Orúkọ mi ni Hannah sir.
Ẹ sọ̀rọ̀ sókè.
Orúkọ mi ni Hannah.
Kò sí wàhálà. Mi ò gbọ́.
Orúkọ mi ni Hannah sir.
Ọkọ yín rèé.
Bẹ́ẹ̀ni sir.
Ìgbà wo ni ẹ dọ̀dọ̀ wọn?
Last year ní 2022.
2022, ọdún tó kọjá yìí náà ni. Àwọn lẹ bímọ yìí fún.
Bẹ́ẹ̀ni sir.
Mo rí ẹ nífẹ̀ẹ́ wọn gan.
Bẹ́ẹ̀ni sir.
Mo rí pé ẹ dúró tì wọ́n. Ọlọ́run ó dúró tẹ̀yin náà o. Yóò sì tó gbà wọ́n tèmi àti yín ti mọ̀ra lórí báwo lẹ ṣe mọ̀ mí?
Mo ti ní ó ní ó ti pẹ́ ti pẹ́, ó ti tó bí 2 years báyìí.
Tẹ́ ẹ ti mọ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́.
Mo ti pè yín gbà kan, but ìgbà yẹn ẹ busy nígbà yẹn. So ìgbà tí ó wá di year yìí ni mo ṣe wá, ó wá tún wá pé kí n tún ká tún sọ̀rọ̀. Because nǹkan tó tún gbé mi nígbà yẹn ni pé ìgbà tí ìyàwó mi sick, ìgbà yẹn nígbà tó bímọ tán tó bẹ̀rẹ̀ sí ní pọn ọmọ, tó bẹ̀rẹ̀ sí ní pọn ọmọ, pé gbogbo ẹ̀ tó bá tó bá fún ọ̀já, so ó jẹ́ pé kíní yẹn kan máa weak ẹ̀ gan, pé tó bá wọlé bá àti mí gan wàhálà, ó máa weak gan, ó máa kàn máa lie down ní kò ní àti sọ̀rọ̀ gan. Ah! Àti pé kí ló ń ṣe lọ́ máa ní okay ká lọ ṣe test malaria. Wọ́n ló ṣe, ó ṣà gba typhoid treatment gbogbo ẹ̀. Nígbà tó yá ni ó sì ń ṣe bẹ́ẹ̀ náà ni nurse wá ní ká lọ kó lọ ṣe abdominal scan, wọ́n lọ yà. Wọ́n wá ní pé kidney problem ni.
Kidney problem ni wọ́n sọ pé ìyàwó yín ní báyìí.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni, nígbà yẹn, nígbà tó jọ́ nígbà yẹn.
Ìyẹn ní oṣù mélòó báyìí?
Ah! Ìyẹn tí ó ti lọ bí oṣù bí 5 báyìí.
Bí oṣù 5.
Ó ti bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọ́n ní kidney problem.
Bẹ́ẹ̀ ni.
Ok.
La kò sí nígbà yẹn. Kódà a náwó treatment nígbà yẹn because ìgbà tí mo lọ kọ́ṣẹ́, owó irinṣẹ́ àti chemical mo wá ní ọ̀sẹ̀ yẹn nígbà yẹn. Mo ra ní month yẹn. Because mo lọ, mo ti kọ́ṣẹ́ bó ṣe ń ṣe liquid soap, Izal, air freshener, hair treatment, hypo, stretch mark, gbogbo àwọn so on so on ni mo kọ́. So tí mo dẹ̀ gba certificate èmi àti ẹ̀ náà ni a lọ gbà l'Abẹ́òkúta. So ìgbà tí gbogbo owó ta ní pátápátá la ná tí ó sowó medical mọ́. Ni ẹni yẹn wá, nọ́ọ̀sì tó wá ń treat ẹ wá ní ká tó bá dẹ̀ tí rí ti ìbílẹ̀ náà ká pé kó máa lò. Ká má fọ̀rọ̀ gùn, ní ọjọ́ kan ni mo wá ní orí rédíò, bàbá kan wá, ní wá polówó pé àwọn ní òògùn kidney ìyẹn ti ìbílẹ̀, ìyẹn ló wá ṣe. Pé wá bẹ̀rẹ̀ sí ní lò títí tí ó fi relieve ẹ̀.
Wọn ò ní kidney problem mọ́ báyìí.
Kidney kò, gbogbo pains yẹn kò feel ẹ̀ mọ́ rárá.
Oògùn ìbílẹ̀ lẹ lò.
Òògùn ìbílẹ̀ ni mo lò sir.
Ìlú wo bàbá wọn wà?
Ah! Bí ó ṣe bóyá Ọ̀ṣun àbí Ọ̀yọ́ ni bàbá yẹn wà bí àwọn Ọ̀ṣun àbí Òṣogbo ni, because mo kọ̀ wà lucky náà ni.
Màmá, ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí lo oògùn yẹn, báwo lára ṣe rí báyìí?
Sir. Ara mi ó yàtọ̀ dáadáa sir. Torí gbogbo ìgbà yẹn sir, ẹ sir, torí time yẹn náà sir, ẹ náà ẹ ṣèrànlọ́wọ́ fún wa nígbà yẹn sir tí ẹ bá.
Mo ṣèrànlọ́wọ́ fún yín. Kí mo ṣe?
Bẹ́ẹ̀ ni sir. Ẹ send owó sí wa nígbà yẹn sir.
Ẹ̀ẹ́, mi ò rántí mọ́.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni, ẹ send owó sí wa nígbà yẹn. Gbogbo ìgbà yẹn àti ṣe àti ìpàdé bàbá yẹn nígbà yẹn, owó treatment nígbà yẹn sir, tá fi text message sí ẹ dẹ̀ fi ràn wá lọ́wọ́ ní ìgbà náà sir. So lẹ́yìn ìgbà yẹn, kódà gbogbo ìgbà yẹn mi ò lè dìde, mi ò lè ṣe anything. Kódà gan ó sì wà ní ara mi gan, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí mo ṣe lo òògùn yẹn, ara mi ti wà okay. Torí mi ò tí mo fi rìn dé bí báyìí gan, màá ti weak sílẹ̀lẹ̀. Mi ò lè ṣe anything rárá nígbà náà.
Ṣé ẹ ti padà lọ sí hospital láti lọ ṣe àyẹ̀wò?
Lóòótọ́ bí mo ti lọ, ìgbà tí mo padà lọ, wọ́n ní ó ti minimize ní ìgbà yẹn. Torí àwọn ìwé scan náà wà ní ọwọ́ mi nígbà sir.
Wọ́n ló ti minimize.
Bẹ́ẹ̀ nígbà yẹn. So wọ́n dẹ̀ ní kí n máa continue treatment mi tí no, àwọn tí ẹ mọ̀ pé scan ni àwọn mọ̀, but wọ́n ní òògùn tí mò ń lò kí n máa, bẹ́ẹ̀ ni sir, pé kí n máa lò.
Ìyẹn oògùn ìbílẹ̀ tẹ́ ń lò yẹn. Ok, wọ́n ṣàlọ́ oògùn tẹ́ ń lò pé kẹ́ ẹ máa lò lọ. Ẹ̀yin ò wulẹ̀ sọ fún wọn irú oògùn tẹ́ ń lò gan.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir, gbà pé scan náà wà lọ́wọ́ mi báyìí. So Later.
Ṣé oògùn ìbílẹ̀ nìkan la ń lò àbẹ́ ń lo tèèbó mọ́?
Ní kó tó di pé kí mo bẹ̀rẹ̀ sí lo ti ìbílẹ̀ yẹn, ti òyìnbó àtàbẹ́rẹ́ àti gbogbo ẹ̀ ni mo lò gbà.
Lẹ̀ ń lò. Ṣùgbọ́n ní ìsẹ̀yìn, tìbílẹ̀ lẹ̀ ń lò báyìí.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
Ó dáa. Ẹ sì ń ríṣẹ́ lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé ẹ ní nọ́mbà bàbá tó ló bàbá olóògùn tó fún yín lóògùn, ẹ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n ti a ní lọ, wọ́n ti yànda ẹ̀ fún mi. Àwọn náà lọ yànda ẹ̀ fún mi pé wọ́n ní kí n bá dẹ̀ rẹ́ni tó bá ṣe pé mo lè máa ṣe fún àwọn èèyàn.
Okay, wọ́n ti kọ́ yín bẹ́ẹ̀ ṣe lè máa ṣe òògùn yẹn fáwọn èèyàn.
Wọ́n ti kọ́ mi bẹ́ẹ̀ ni, àwọn náà lọ because nígbà yẹn, mo ń sunkún nígbà yẹn. Mo mọ̀ pé ọmọ mi rè, ìyàwó mi náà tó tún sáré lọ sókè sódò náà ló tún wá di pé ó tún wá wà nílẹ̀ yìí. Mo bá pè bàbá yẹn, mo ń sunkún fún wọn ní à. Nǹkan tí mò ń sọ yìí pé kò lè, kò pé wọ́n ní pé àti pé ṣé o pé káwọn bá ti yànda ẹ̀ fún mi, bí àwọn lè ṣe káwọn send ẹ̀.
Kì í ṣe tó le.
Wọ́n ní à pé, wọ́n ní à, tí ìjọba lè yànda ẹ̀ fún mi, wọ́n ní à, tí wọ́n bá ti yànda ẹ̀ fún mi, káwọn ti yànda ẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà nìyẹn. Ah, wọ́n gbé, mo ní àgbà tó rí pé ẹkún yìí pọ̀. Mo ṣe wá, mo ṣáà ní okay kí n ṣáà fún àwọn olówó díẹ̀. So bí àwọn wá, wọ́n fi yànda ẹ̀ fún mi. Ìyá ìyàwó mi náà ló ṣe wá. So ní àwọn náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò ó, ló fi ń lò láàárọ̀. Ó dẹ̀ ti fi, ó dẹ̀, ó náà dẹ̀ fi wà okay.
Ṣé n tẹ́ ẹ̀ sọ ni pé ẹ̀yin náà lè ṣe òògùn yẹn báyìí?
Èmi náà lè ṣe, mo lè ṣe báyìí.
Wọ́n ti kọ́ yín.
Wọ́n ti kọ́ mi sir, èmi náà lè ṣe fún anybody. But kò wá ṣe wípé ẹni tó ti wá, tó ṣe tó ti bàjẹ́ o. Kò ní pé kidney ẹ̀ ti bàjẹ́ tó fẹ́ change ẹ o. Torí nígbà yẹn wọ́n ní àwọn kòkòrò ló infections ló wọnú ẹ̀. Because nígbà yẹn náà wọ́n detect bacteria náà ní ara òun náà, ara ìyàwó mi nígbà yẹn náà. So wọ́n ní infections ló wọnú kidney yẹn. So ló fi jẹ́ kó ló fi kòkòrò yẹn ló ń wọnú kidney yẹn ló bẹ̀rẹ̀ sí í ṣe kidney yẹn. So nǹkan bí yẹn ló máa gbé máa ṣiṣẹ́ nìyẹn.
Okay, now, nígbà yẹn ẹ̀ ń ṣiṣẹ́ ń rówó nígbà tí ojú méjèèjì ríran.
Ah, mo ń ṣiṣẹ́ mo rówó.
Ṣùgbọ́n nísìnyí, ìlú wo lẹ̀ ń gbé? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Báwo lẹ̀ ṣe ń jẹ? Báwo ni jíjẹ mímu
Arígbájó ní Ifọ̀ ní Ejio ní à ń gbé nísìnyí báyìí. Torí ká tó kúrò ní Arígbájó, oníhàlẹ́ ni à ń gbé tẹ́tẹ́lẹ̀ nínú kitchen, nínú store ni à ń gbé. Ibẹ̀ ni mo sùn tẹ́lẹ̀ kó tó di pé ìyàwó mi lóyún. So wọ́n á rò pé, ẹ̀gbọ́n mi wá pé à, kò dá kí àwọn family ẹ̀ máa wá bí, kí wọ́n máa wá, wọ́n máa bá nínú store báyìí. Because ibẹ̀ máa ń jó gan tójò bá ti rọ̀. Wọ́n máa gbálé fún wa sí ní Arígbájó ní Ejio ní Ifọ̀. So iṣẹ́ tí mo kọ́ náà ni liquid soap, Izal, air freshener, àwọn báyìí ni. So là ń ṣe bẹ́ẹ̀ tá a tún yáwó gan.
lẹ̀ ń ṣe tẹ́ ń tà báyìí?
A ṣe tí ó pé a fi ra product. But gbogbo inú kíní náà ni, inú sickness yìí náà ni owó yẹn ló tán sí, a ti jẹ loan. Ìgbà yẹn náà ni ẹ dẹ̀ tún rán wa lọ́wọ́ nígbà yẹn, a dúpẹ́ lọ́wọ́ yín, àánú Ọlọ́run ò dẹ̀ ní fi yín sílẹ̀.
Ṣé nígbà tẹ́ ń ṣe iṣẹ́ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ok, lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni tẹ́ ẹ fẹ́?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, a nílò ìrànlọ́wọ́ láti rí chemical, ká lè ṣe àwọn product wa lóríṣiríṣi. Because bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí gan, owó ilé wa ti expire. Mo loan tí a tún yá pé ká tún ṣe kíní gan, ó mú jẹ ló tún bá lọ. Kò tí a lọ́jà ní kankan lórí àtẹ̀ ní kankan mọ́ báyìí.
Ẹ lọ tọ́jú ọmọ kí wọ́n bá ké màmá.
Yes, sir.
A ní kankan lórí igbá mọ́ báyìí.
Ẹ pẹ̀lẹ́.
Aṣọ àná tí a gan fi, tí a fi pè wá yẹn pé bóyá a máa rí ẹ lánàá yẹn. A ti jẹ kankan láti àárọ̀. Because àwọn ẹ̀gbọ́n mi náà lòun, àwọn náà lòun.
Báwo lẹ ṣe wá ṣe é?
Ah, ṣé àpàdà, Ọlọ́run ṣe àpàdà alẹ́, alẹ́, alẹ́.
Ẹ jẹ nǹkan kan látàárọ̀ títí di alẹ́ tí mo pè yín.
A jẹ kankan láti àárọ̀ títí di alẹ́, títí di alẹ́.
Elédùmarè.
Ká tó lè rí nǹkan jẹ, nǹkan bí ó tó bí nǹkan bí 10 lálẹ́. Tó bí nǹkan bí 10 lálẹ́.
Bẹ́ẹ̀ tí ń lọ yìí, ń gbé ráìsì díẹ̀ fún yín. Èló lówó lé yín?
Owó ilé wa 80,000 ni owó ilé wa. 80,000 ni.
6,000 owó lé yín. Máa fún yín 50,000.
Ṣé sir,
Ẹ mọ́ jọra yín lẹ́nu.
ṣé sir, mo dúpẹ́.
Ẹnìkan fún mi lówó kan lánàá. So, máa fún yín ní, ẹnìkan fún mi lówó kan pé ń fún àwọn èèyàn kan lánàá. Nínú ẹ̀, 50,000.
Ṣé àdúpẹ́ sir, mo lọ́wọ́ ní fi sílẹ̀ o.
Ṣé ẹ máa ká nọ́mbà yín lórí?
Bẹ́ẹ̀ ni sir.
Ń bọ̀. Orí ètò yìí náà lẹ ti pe account number yín. Bí èmi bá ṣe ń ṣe ń bí, mo gbàgbọ́ pé àwọn kan náà mọ̀ ṣe transfer sí yín.
Yes sir.
Kí lorúkọ báǹkì yín?
GT Bank ni sir.
GT Bank.
Bẹ́ẹ̀ ni sir.
Kí lorúkọ yín gan?
Ahmed Abiodun Taofik.
Ahmed Abiodun Taofeek.
Bẹ́ẹ̀ ni sir.
Òun náà lorúkọ tó wà lórí àkáǹtì yín àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ máa pe àkáǹtì nọ́mbà yín.
01 31
01 31
61 65 42.
61 65 42. Ahmed Abiodun Taofeek.
Bẹ́ẹ̀ ni sir.
50,000 ní mo fẹ́ fún yín lẹ́ẹ̀kan.
Yes, sir.
Ẹ jẹ́ n kúkú fún yín ní 80,000. So owó ilé yín nìyẹn.
Ṣé àdúgbò sir, Ọlọ́run ní fi sílẹ̀ sir.
Ahmed Abiodun Taofeek.
Bẹ́ẹ̀ ni sir.
Tí owó ilé bá tiẹ̀ ti kọ́kọ́ kúrò. So ṣé fóònù tẹ́ fi ń gbà láti wà níbí?
Bẹ́ẹ̀ ni sir.
Ó wà lọ́wọ́ ìyàwó yín àbí òun ló wà mẹ́yìn àbí? Ó ti wọlé náà. Ahmed Abiodun Taofeek.
Bẹ́ẹ̀ ni sir.
So bóyá nẹ́tíwọ́ọ̀kì ní ká tó parí ètò yìí, wọn fẹ́ rà láti. Tẹ́ bá ti rà láti já mọ̀.
3.
Kí ni nǹkan tẹ́ ẹ lè fẹ́ káwọn ẹlẹ́yinjú àánú ṣe fún yín?
Mo fẹ́ ìrànlọ́wọ́ chemicals. Mo dẹ̀ tún fẹ́ irinṣẹ́ because ó ní a máa ń pe kíní kan ní electric stainless mixer machine. So kí ni mixer machine yẹn? Ó dàbí bí pot báyìí ló tóbi. So òun la máa fi, a máa gbogbo, a ti mix gbogbo chemical tí a bá mix. So la máa da omi quantity tí ẹ bá fẹ́. Ó ní 100 wá litre wà, ó ní 50 litre wà. So la máa lè fi produce, a lè fi produce air freshener, a lè fi produce liquid soap, Izal, àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tiles cleaner, hypo, àwọn nǹkan báyìí ló lè. So mo dẹ̀ need sealing gun machine tàbí seal àwọn ọjà. But chemicals yẹn tí máa fi produce, máa fi produce ọjà yẹn ó ṣe pàtàkì gan.
Tẹ́ bá wá produce àwọn ọjà yìí, ṣé ẹ máa ń ráwọn èèyàn bá yín rà á?
Bẹ́ẹ̀ ni, because
Ṣé customer àwọn yọjú dáadáa?
bẹ́ẹ̀ ni, but eléyìí, bá tí a bá ti produce ẹ bẹ́ẹ̀ yẹn, èmi àti ìyàwó mi máa ní kó jẹ́ ká kiri. Because mo rò pé èmi náà kì í jókòó sílé, wọ́n pé à kí n má dáná, mo ní jẹ́ ká jọ máa kiri. So a jọ máa ń kiri. So kódà a tún lẹ sticker, a lẹ sticker tí a máa dẹ̀, kódà a tún ṣe banner náà. Tẹ́ pé bá dọ́dọ̀ wa lánàá, ẹ bá rí ibi kiosk, bí shop kékeré tí a so a ṣe gbogbo ẹ̀ sí. So a máa ń kiri, a dẹ̀ tún polówó náà, èèyàn dẹ̀ máa ń wá dé bẹ́ẹ̀.
Ṣé ẹ lè wo message wọn?
Bẹ́ẹ̀ ni sir.
Tó ní
GT Bank 12:37 p.m.
Òun náà ni GT Bank.
At
Wọ́n ti send owó.
Ẹ ṣé gan sir o.
013161654
Ẹ ṣé o.
kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
N
Ẹ ṣé o. Àtijẹ àti mu kò ní dìnira fẹ́yin náà lágbára Ọlọ́run.
Ṣé ẹ mọ iye tó owó tó wọlé yẹn ṣá? Ẹ yẹ̀ wò. Èló lowó yẹn?
80,000 ní sir. Ẹ ṣé sir, Ọlọ́run á dùn
Ṣe àdúpẹ́ sir.
Gbọ́dọ̀ ẹ má dọ̀bálẹ̀ kó
ẹ̀yin náà nínú o. Gbogbo ibi tẹ́ ti mówó kò ní gbẹ lágbára Ọlọ́run. Tẹ́ ẹ fọwọ́ ara yín kójọ lára ọjọ́ yín, èṣù ò ní gbà lọ́wọ́ yín lágbára Ọlọ́run sir. Ẹ ṣé gan sir, ẹ ṣé o.
tó kò jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́hùn. Àwọn nǹkan tẹ́ wá ní ìdí bá a bá ní àṣírò ẹ̀ yóò tẹ́ èlò náà.
Sí, although kí ni machine yẹn tí mo sọ yẹn, ìyẹn bí lábẹ́ bí 250,000 yẹn. So but chemical tí a máa rí, chemical tí a fẹ́ ṣe Izal, air freshener, nǹkan kan báyìí náà, tí ẹ máa rí 200 náà, at least òun náà máa, ó máa ṣe gbogbo ẹ̀.
Àpapọ̀ owó láti fi gbé iṣẹ́ tẹ́ ń sọ yìí, iṣẹ́ yìí láti fi gbé dúró, ó wá jẹ́ èlò.
Gbogbo everything tí ẹ máa ṣe bí 500,000 gbogbo àti machine àti ó sì máa kò tí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ so màá kàn máa wówó tí màá fi gba, tí màá fi register fúnra mi nìkan ló kù.
Àti machine àti chemical.
So mo lè save owó láti registration.
Ẹ̀yin èèyàn wa káàkiri àgbáyé, ẹni yìí nípèníjà ojú lóòótọ́, kò torí ẹ̀ máa ṣe báńbíyálà, kò torí ẹ̀ sọ pé òun wá fẹ́ di ọ̀lẹ.
Bàbá yìí ń sáré bí ìyàwó ti jẹ bọ́mọ ó ti jẹ. Iṣẹ́ wo ni ẹ̀ ń ṣe, mọ́mì wa?
Yes, sir. Fashion designer ni iṣẹ́ tí mo kọ́ sà, tí mo dẹ̀ ní ìwé ẹ̀rí ẹ̀ lọ́wọ́ sà.
Okay. Ṣé òun náà lẹ̀ ń ṣe báyìí?
Mi ò ní àǹfààní àti ṣe láti ìgbà tí mo ti dé ọ̀dọ̀ wọn. Mo dẹ̀ tún kọ́ makeup artist sà.
Kí ló dé tẹ̀ ẹ ṣe?
Tí tailor yẹn ní àdúgbò ibi tó wà, wọ́n ní pé mi ò, ẹ̀gbọ́n ní pé mi ò lè ṣe ń bẹ́ẹ̀ pé àwọn tailor bẹ̀ pé àwọn land, àwọn ẹ̀gbọ́n wọn bí tí à ń gbé yẹn sà, wọ́n ní àwọn tailor ti pọ̀ jù níbẹ̀, pé ó dẹ̀ jẹ́ àwọn landlady dẹ̀ ni àwọn tí wọ́n ń ṣe.
Ẹ sọ̀rọ̀ sókè, wọn ò gbọ́ yín o.
So ìdí nìyẹn sà tí mi ò fi tí bẹ̀rẹ̀.
Okay. Àwọn tó ní ilé yín gan fúnra wọn, fashion designer ni wọ́n.
You know, àwọn tó wà ní surroundings ibi ọ̀dọ̀ wa ni sà.
Okay, kẹ́ ẹ má ṣe competition.
Àgbàlagbà lẹni tó ní ilé tá ń gbé, bẹ́ẹ̀ ni sà.
Wọn ò fẹ́ kẹ́ ẹ ṣe competition pẹ̀lú àwọn alájọgbé yín bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Iṣẹ́ mi dẹ̀ wà lọ́kàn mi. So jẹ́ kí n máa ṣe.
Ká ní ẹ gba ṣọ́ọ̀bù sí ibòmíì, ìbàjẹ́ ó rọrùn fún yín láti máa ṣe.
Bẹ́ẹ̀ ni sà, màá ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ẹni tí Èdùmàrè bá fi sí lọ́kàn láti ràn wọ́n lọ́wọ́, kó ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ o. Kó ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ àjọ kan tó ń pè ní Ṣubúlóyè Foundation. Ṣubúlóyè Foundation àti Latifa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Àti gbogbo ẹ̀yin lájọlájọ míì tẹ́ ẹ̀ kì í fún wa lórúkọ yín. Ẹnìkan náà wà tó máa ń nawọ́ ìrànlọ́wọ́ sáwọn èèyàn wa. Mo tiẹ̀ sọ pé mo fẹ́ ṣe nǹkan kan fún wọn. Tó bá láǹfààní àti wo fídíò yìí, inú mi ìbá dùn. Wọ́n máa ń nawọ́ ìrànlọ́wọ́. Wọ́n ní ilé iṣẹ́ kan tó ń ta aṣọ. Wọ́n ní ilé iṣẹ́ kan tó ń ta aṣọ. Online ni wọ́n wà. Ṣùgbọ́n mi ò láǹfààní àti rí nọ́mbà wọn mọ́. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti send owó kí n má mọ̀ pé ẹ̀yin tí ẹ ní. Ẹ dákun, ẹ kàn sí mi bí ẹ bá láǹfààní àti wo ètò yìí. Ẹ̀mi ò rántí orúkọ ilé iṣẹ́ mọ́. Ẹ dákun, gbogbo ẹ̀yin lájọlájọ, individuals, gbogbo ẹ̀yin tẹ́ ń dìde ìrànlọ́wọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún, Ọlọ́run ọba ọlọ́jọ́ òní kò ní padà lẹ́yìn ẹ̀yin náà, yóò máa tì yín lẹ́yìn, yóò máa dúró tì yín.
Àmín Jésù.
Ọdún tuntun ló tún ń bọ̀ yìí, ẹ̀mí wo ní bọ́dún lọ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Yóò tẹ́lò tó gbé yín dé bí láti bí ẹ ti ń bọ̀.
Bí 3,500.
Bí 3,000 plus. Ẹ jẹ́ n fún yín lówó.
A tún yáwó mọ́tò yẹn gan bá tán ni. Because a gbọ́dọ̀ rí.
Ẹ jẹ́ n fún yín ní owó mọ́tò yín. Ìyá, ẹ gbà owó mọ́tò nù.
Ẹ ṣé àdúpẹ́ sir.
Ẹ ṣé gan sà.
Àánú Ọlọ́run ní fi yín lọ́rùn sir.
Ẹ ṣé o. Ààbò Ọlọ́run á wà lórí yín àtàwọn ẹbí yín pátápátá sà.
Yes sir.
Ẹ ṣé sà.
Ẹ dìde.
Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ṣé sà o. Ẹ ṣé o.
Fine girl. Bó o ní nǹkan, ọmọ dáadáa. Ẹ pé account number yín, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti account number yín.
Ahmed Abiodun Taofik, òun ni orúkọ tó wà nínú ẹ̀, GT Bank, 0131616542, 0131616542, GT Bank, Ahmed Abiodun Taofik. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bẹ gbogbo ọmọ Nàìjíríà, torí èmi tí mo ń sọ̀rọ̀ yìí, èmi náà jẹ́ ẹni tó jẹ́ tó máa ń fẹ́ ṣe oore fún àwọn èèyàn. But tí èèyàn bá need help tí mi ò bá ṣe, mi mọ bó ṣe máa ń rí lára mi. Èmi náà fẹ́ kí èmi náà ní tó àná àti ṣẹ́kù, kí èmi náà lè save owó, kí èmi náà lè máa ran àwọn àkàndá lọ́wọ́. But ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àkàndá torí kò easy, but Ọlọ́run nìkan ni ó jẹ́ kó easy. Ọlọ́run bá ràn mí lọ́wọ́, so èmi náà gbé, èmi náà bẹ̀rẹ̀ sí ṣèrànlọ́wọ́.
Àṣẹ̀ṣẹ̀.
Àánú Ọlọ́run ò dẹ̀ ní fi gbogbo wa sílẹ̀ o. Gbogbo Ọlọ́run, ojú tó wá wo fídíò yìí, gbogbo nǹkan tẹ́yin náà ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún yín o. Èyí tí ẹ fẹ́, Ọlọ́run á bá yín tì dànù. Àánú Ọlọ́run láti òkè wá á sọ̀kalẹ̀, àánú á sọ̀kalẹ̀ sí lórí o. Pẹ̀lú ẹni tó wá ń ṣe àìsàn, Ọlọ́run á wò sàn. Lágbára ọjọ́ ayọ̀ la máa ń ṣe o. Ògo oníkálukú ò ní wọ̀ òkùnkùn, aráyé ò ní fọwọ́ bò. Mo dẹ̀ tún ṣàdúrà fún àwọn bàbá wa náà, bàbá Fásùgbà. Gbogbo nǹkan tẹ́yin náà tẹ́, gbogbo nǹkan tẹ́ fi àárọ̀ yín kó jọ, ẹ ní fi ọjọ́ alẹ́ dànù. Ìṣòro ní ìgbà náà lágbára náà, agbára òkùnkùn dẹ̀ ní ká yín.
Ní agbára Ọlọ́run, gbogbo àwọn tó àtàwọn tẹ́jọ́ ń ṣe náà, àánú Ọlọ́run ní fi gbogbo yín sílẹ̀. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, because kò easy. Wọ́n ń parọ́ pé àwọn kidnap àwọn èèyàn káàkiri. Lágbára Ọlọ́run, ò ní kidnap yín o.
Àmín o.
Ẹ̀yin lẹ máa borí àwọn ọ̀tá, ẹ máa ṣẹ́gun. Àti àwọn ọmọ yín náà, ibikíbi tó máa ń dé, wọ́n máa bójú rẹ̀ àtọ̀nà Ọlọ́run pàdé. Àwọn màláíkà Ọlọ́run á lè máa dúró ti ẹ̀yin àti ìyàwó yín àti gbogbo ẹbí wa lápapọ̀. Ẹ ṣé àdúgbò sà, àánú Ọlọ́run ní fún yín lọ́lẹ̀ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Gbogbo ọpẹ́, gbogbo ògo, gbogbo ìfìyìn fún, gbogbo ìfọ̀wọ̀ fún ẹ̀yin kọ́, Olúwa nìkan ni ó gbà á. Ṣùgbọ́n a mórí fún gbogbo ìrànlọ́wọ́ tí ẹ̀yin èèyàn ń ṣe. A dúpẹ́ púpọ̀. Ìyá ìbejì ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ǹjẹ́ títí ìgbà míì tá a máa pàdé, Ọlákúnlé Fásùgbà lórúkọ mi.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run bàbá tọmọ tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prọfẹ̀t Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage nílùú Ìbàdàn. Máa sádàlí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ mẹ́ta, òkú tó ti kú fún ọjọ́ mẹ́ta tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́ ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọ́n kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.